Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Òbí tó bá fẹ́ jẹun ọmọ lọ́jọ́ alẹ́ kan fún òwúrọ̀ tán. Òbí tó bímọ ẹ̀ tó sì tán, àwọn ni wọ́n ń pè lóbí rere.
Òbí tó bá fẹ́ jẹun ọmọ lọ́jọ́ alẹ́ kó fòwúrọ̀ tọ́. Òbí tó bímọ ẹ̀ tó sì tọ́, àwọn ni wọ́n ń pè lóbí rere.
À ń sọnù ká má bàa sọnù ni, kó má dọjọ́ ọdún lọ́rọ̀ ń dọ̀lẹ́. Táwọn ẹgbẹ́ ẹ̀ tó ń ṣòwò ọmọ tó wá ń jèrè ẹ̀ tó wá ń ronú. Wọ́n sọ pé báyìí lòwúrọ̀ ni.
Ọjọ́ bí mo ṣe ṣe wọn ẹgbẹgbẹ torí gbogbo gbà everybody tó ń bẹ ní ìta wọ́n jẹ́ tí wọ́n wà lẹ́ńtàtẹ́mẹ́ǹtì industry tọ́jọ́ lólùfẹ́ rẹ̀ fújì náà tí mo wá pọ̀ wọ́n mọ̀ pé ṣé wọ́n ẹgbẹgbẹ àwọn Pasuma ni tí ṣé wọ́n ẹgbẹgbẹ tó bá fa wàhálà níbí kan, àwọn tó ń bẹ níbẹ̀ wọ́n sọ pé ẹ pé Paso, ẹ jẹ́ kí Paso bá ìdá sí ìjìbá tó bá ti gbóhùn Alábí òpá Kúnlé Pasuma kò ní fa wàhálà mọ́ o. Tẹnitẹni jíbọ́lá èkìsà níta tán bá tó ẹni ẹni lẹ́ni ẹni bá tó èèyàn èèyàn lèèyàn èèyàn. Kò sẹ́ni tí ò kí ń bínú jíbọ́lá Paso Wonder, kò sí pé èèyàn ṣe lè jẹ́ǹtù tó ní gbogbo ọjọ́. Àwọn Yorùbá ló sọ bẹ́ẹ̀, wọ́n lọ́mọ àlè òun lórí inú tí ò kí ń bí ọmọ àlè yan ó ṣe é bọ̀ yìí ní nídàkejì la máa bẹ Pasuma tí ò ní gbọ́. Yorùbá wẹ́sẹ̀ bọ́yìn náà pé ara olówó Pasuma yìí bọ́lá ní tálíkà àti màlà àwọn dẹ̀nà tún sọ bẹ́ẹ̀ fún àpèjì bá òun tán bá fi kí ẹ lónìí Kúnlé láàbá káwọn fi bú ẹ bó dọ̀là o. Wọ́n ní tán bá fi kí ẹ lónìí òun náà ni wọ́n fi bú ẹ bó dọ̀là Paso bẹ́ẹ̀rẹ́ ẹgbẹgbẹ́ bó bá ń rówó lásìkò yìí ọmọ fi dé nǹkan mọ́lẹ̀ ibà sílẹ̀ bàkà yìí jìbá advice mi máa re. Wọ́n sọ tèmi náà fún mi lábàgà nígbà yẹn jí wá. Pé mo kàn ṣe fine boy kiri ní Paso mo ṣe babaláyé. Òyìnbó síbí làbàgà yóò ń yá sọ̀tún òun yá sòsì. Alábí Pasuma jọ ọjọ́ ṣe jẹ́jẹ́. Àwọn tó jù mí lọ tó ti rí rí ayé rí. Àwọn náà pè mí Alábí ó Pasuma pé kó o má ṣe dáadáa, má dáwọ́ dáadáa dúró, ṣùgbọ́n kó mọ ohun tó ń ṣe bí nǹkan bá ń jóni lọ́wọ́ Pasuma yín àfi ń jó lẹ́ẹ̀lẹ́ ní ìkúnlẹ̀ làbàkà ṣé wọ́n gbẹgbẹ́ tó bá lówó lọ́wọ́ lè ní fi wá ń ṣe tó màmá rí tó màmá rí bó bá dọ̀la Kúnlé Pasuma lábàá ẹ̀ka yóò. Happy birthday to you. Ẹgbọ́n náà ẹni bá máa dáṣọ fún ni bàṣẹ ojú wa sọ̀rùn ẹ̀ la máa máa kọ́ ò. Ẹni máa dáṣọ fún ni bàṣẹ ojú wa sọ̀rùn àwọn ẹsẹ̀ bọ̀ yìí la máa kọ́kọ́ wò. Èmi gan pàápàá jíjí bá wọ́n sọ tèmi fún mi kórí ó tó pé Alábí ó bá sùn wá. Ẹlẹ́dẹ̀ bá a sí. Wọ́n ní Pasuma tẹ̀rí ẹ̀ is nice, òyìnbó òyìnbó ẹ̀yin nìyẹn àwa nìyẹn Kúnlé làbàkà. Òun tán bá fi kí ẹ lónìí wọ́n máa fi kú ẹ̀ bó dọ̀la bá a sílẹ̀. Àti mọ ohun tá à ń ṣe làbàkà nísìnyí ó yìí bá láìpẹ́ láìjìnà 2 months time, oṣù méjì mẹ́ta Jíbọ́lá máa ṣílẹ̀ Pasuma lábàá ìka láṣọ lọ ìbá wá sí Obama.
Gbogbo tá a bá ṣẹlẹ̀ ní ká máa rántí tomorrow. Ẹgbẹgbẹ́ ó ṣe ṣe wọn. Èmi bẹ́ẹ̀ ọ̀pọ̀ lọ́hùn pé gbogbo tó bá dáwọ́lé láti ètè mi lọ. Àjùṣe àjùnà àlàbí ọba àzùmá aláṣẹ ní Boni Film Production ó ṣe ṣan ẹgbẹgbẹ. Ó máa ṣe jáyà tí a ta ò lórí oko gbogbo Hungry Lion wẹsẹ̀ àbáyọ̀ká pátápátá.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.